Ẹ gbà mí, àǹtí.
Ma.
Ẹ̀mí ìpè inú Ìbàdàn lẹ ti ń ta gbogbo àwọn bale.
Inú Ìbàdàn la wà.
Tí kò wọ́n rárá.
Àtọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ ẹ̀kan tí mo dé, ẹ sọ fún mi pé ẹni pé 100 and èlò ẹgbẹ́ ẹ̀.
110,000 a ní store yìí.
110,000.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ dẹ̀ ṣọ́ aṣọ gidi ló wà bẹ́ẹ̀.
Aṣọ gidi ló wà ní 110K a ní.
Láwọn bale tí mo wò yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Bó ṣe pọ̀ tó yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jọ̀ọ́, lẹ́yìn 110,000, wọlé tún ní?
A ló ní 150. A ló ní 200. Gown bale wa 200,000 ni.
Gown bale yín.
Bẹ́ẹ̀ ni mà.
Ní nǹkan tí nǹkan sọ wípé òun rà ní seven hundred.
two hundred thousand lẹ́ẹ̀ máa bá lọ́dọ̀ wa tó dẹ̀ yá tó fine dáadáa.
Ẹ ṣúọ̀.
Bẹ́ẹ̀ ni, tó gbẹ.
Ẹ láwọn top tó dáa.
Tó da, tó gbẹ.
Tó jẹ́ pé tèmi gan bá wọ̀, wọ́n lè mọ̀ pákó bẹ́ẹ̀ ni mo wọ̀.
Wọ́n máa kó yín jẹ ni. Kò sí nǹkan tààtà.
Ẹ ṣúọ̀. Ẹ gbà mí. Ẹ̀yin ará Ìbàdàn, kí lẹ̀ ń wò ẹ 200,000.
Bẹ́ẹ̀ ni, ẹ máa rí bíbá yìí mà.
Kí ni àdírẹ́sì ṣọ́ọ̀bù yìí táwọn èèyàn bá fẹ́ wá?
Olúwo Ẹgbẹ́dá. Ní Olú Ìbàdàn náà, Olúwo Ẹgbẹ́dá, Aládé Àdúrà junction. Wọ́n bá ti débẹ̀ kan ṣáà ti pè wá. A lè deliver anywhere.
Tí wọ́n bá ṣáà ti dá Ládé Àdúrà.
Bẹ́ẹ̀ ni, kọ́kọ́ wà ní Olúwo.
Junction.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ gbà mí, ẹ gbà mí, nìbàdàn nínú.